Àwọn olè méjì há fóònù obìnrin tí wọ́n pa ni wọ́n bá lọ́wọ́ wọn. Ṣe ni àwọn méjèèjì ń wò pàkòpàkò tí wọn ò mọ ohun tí wọ́n lè sọ rárá nígbà tí wọ́n fojú wọn balẹ̀-ẹjọ́ gíga kan tó wà nílùú Yábà nípìnlẹ̀ Èkó. Ẹ̀sùn pé wọ́n bá fóònù arábìnrin kan tí àwọn olè pa lọ́wọ́ wọn ni wọ́n kà sí wọn lẹ́sẹ̀ lọ́jọ́ tọ́sídẹ̀ẹ́ ogúnjọ́ oṣù kẹrin ọdún 2023 tá a wà yìí níwájú adájọ́ ilé-ẹjọ́ náà, adájọ́ A.O. Salau. Àwọn afurasí ọ̀daràn méjèèjì ọ̀hún ni Ọ̀gbẹ́ni Abdullahi Abubakar pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ Ọ̀gbẹ́ni Nurudeen Sọ́tàdé ní ọlọ́pàá olùpẹ̀jọ́ fún ìpínlẹ̀ Èkó ka oríṣìí ẹ̀sùn ọ̀daràn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ sí lẹ́sẹ̀ nílé-ẹjọ́ náà. Ẹ̀sùn àkọ́kọ́ ni pé wọ́n bá fóònù tí kì í ṣe tiwọn lọ́wọ́ wọn. Ẹ̀sùn kejì sì ni pé wọ́n jí fóònù arábìnrin kan tí àwọn olè padànù. Gbogbo àwọn ẹ̀sùn méjèèjì yìí pátá ni wọ́n sọ pé òfin kò fààyè gbà wọ́n rárá nípìnlẹ̀ Èkó báyìí. Ohun tá a gbọ́ ni pé lógúnjọ́ oṣù kínní ọdún yìí ní nǹkan bíi aago 6 ìrọ̀lẹ́ làwọn jàǹdùkú kan yìnbọn pa olóògbé Oyèlámì nínú ṣọ́ọ̀bù rẹ̀ tó wà lójúlé 52 òpópónà Kọ́lá lágbègbè AIT Alágbàdo nípìnlẹ̀ Èkó, tí wọ́n sì tún jí fóònù rẹ̀ lọ. Gbogbo akitiyan ọkọ olóògbé Oyèlámì láti dóòlà ẹ̀mí ìyàwó rẹ̀ ló já sí pàbó, nítorí pé gbàrà tí wọ́n gbé e dé ọsibítù kan báyìí ni wọ́n sọ pé olóògbé Oyèlámì ti kú. Lójú ẹsẹ̀ náà ni ọkọ olóògbé ọ̀hún ti lọ́ọ́ fọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá Alágbàdo létí, táwọn yẹn sì ti ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ àwọn ọ̀daràn náà kó tóó di pé ọwọ́ tẹ Ọ̀gbẹ́ni Sọ́tàdé. Lẹ́yìn tọ́wọ́ àwọn ọlọ́pàá tẹ̀ ẹ́ tán ló bá ní kí wọ́n ṣòun jẹ́jẹ́, tó sì gbà láti mú àwọn ọlọ́pàá náà dé ọ̀dọ̀ ẹnì kejì rẹ̀, tí wọ́n sì tún fọwọ́ òfin mú òun náà lójú ẹsẹ̀. Ohun tá a gbọ́ ni pé lẹ́yìn tí wọ́n pa olóògbé Oyèlámì yìí tán lọ́wọ́ pálábá àwọn ọ̀daràn tó pa á ségi ní agbègbè Agége nípìnlẹ̀ Èkó nígbà tí wọ́n pa méjì dànù lára wọn. Orúkọ àwọn ọ̀daràn ọ̀hún ni Yàyà àti Aliu. A gbọ́ pé ṣe ni wọ́n fìbọn fọ́ orí ọ̀kan lára àwọn ọ̀daràn náà nígbà tí wọ́n yìnbọn fún ọ̀kan lẹ́sẹ̀, táwọn ọlọ́pàá sì wáá gbé wọn lọ sí tẹ̀sán wọn. Nínú ọ̀rọ̀ ọlọ́pàá olùpẹ̀jọ́ nílé ẹjọ́ náà ní Ọ̀gbẹ́ni IG Oríàbùrè ti sọ pé gbogbo ẹ̀sùn táwọn ọ̀daràn náà ṣẹ̀ pátápátá ni ìjìyà ńlá wà fún nínú ìwé òfin ilé wa. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti sọ pé ìwọ Ọ̀gbẹ́ni Abdullahi Abubakar pẹ̀lú Ọ̀gbẹ́ni Nurudeen Sọ́tàdé lógúnjọ́ oṣù kínní ọdún yìí ní nǹkan bíi aago 6 ìrọ̀lẹ́ jí fóònù Tecno Pop 5 tí owó rẹ̀ dín díẹ̀ lẹ́gbẹ̀rún lọ́nà 50 náírà tí olóògbé Ọpẹ́yẹmí Oyèlámì tó ń gbé lójúlé 52 òpópónà Ìkọ́lá lágbègbè AIT Alágbàdo ìpínlẹ̀ Ògùn. Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yìí tako òfin ìpínlẹ̀ Èkó àti tilẹ̀ wa lápapọ̀, tí ìjìyà ńlá sì wà fún ẹni yòówù tí òfin bá gbámú pé ó ṣe nǹkan bẹ́ẹ̀ láwùjọ wa. Ṣá o, àwọn méjèèjì ọ̀hún sọ pé àwọn ò jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n níwájú ilé-ẹjọ́ náà. Pẹ̀lú ọ̀rọ̀ táwọn afurasí ọ̀daràn méjèèjì náà sọ pé àwọn ò jẹ̀bi rárá, adájọ́ Salau ní kí ọlọ́pàá olùpẹ̀jọ́ náà ṣàlàyé fún ilé-ẹjọ́ ipa burúkú táwọn méjèèjì kó nínú bí olóògbé náà ṣe kú. Nínú ọ̀rọ̀ rẹ̀ ni ọlọ́pàá náà ti sọ pé kì í ṣe páwọn méjèèjì ọ̀hún ló pa olóògbé Ọpẹ́yẹmí Oyèlámì. Ó ní àwọn ọ̀daràn tó ṣekú pa olóògbé Ọpẹ́yẹmí Oyèlámì náà ní ọwọ́ àwọn ọlọ́pàá kan ti tẹ̀ lágbègbè Agége nípìnlẹ̀ Èkó. Ó ní ṣe ni àwọn ọlọ́pàá fìbọn fọ́ orí ọ̀kan lára àwọn ọ̀daràn náà nígbà tí wọ́n tún yìnbọn fún èkejì lẹ́sẹ̀, tí wọ́n sì gbé gbogbo wọn lọ sí tẹ̀sán àwọn ọlọ́pàá kan tó wà lágbègbè náà. Ọlọ́pàá olùpẹ̀jọ́ ọ̀hún ṣàlàyé pé lára ìdí táwọn ṣe fọwọ́ òfin mú àwọn méjèèjì tí wọ́n kó wá sí kóòtù yìí ni pé wọ́n bá fóònù olóògbé Ọpẹ́yẹmí Oyèlámì lọ́wọ́ wọn ni, àti pé wọ́n mọ̀ pé kì í ṣohun tó dáa rárá láti máa ra àwọn fóònù tí wọ́n jí lọ́wọ́ àwọn aráàlú, àti pé wọ́n ti wà lẹ́nu iṣẹ́ náà ọjọ́ ti pẹ́ díẹ̀ sẹ́yìn. Lórí ọ̀rọ̀ yìí kan náà, adájọ́ Salau ní kí wọ́n gba béèlì àwọn méjèèjì pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà 200 náírà fún ẹnì kọ̀ọ̀kan àti onídùúró méjì tí wọ́n ní dúkìá dáadáa nílùú Èkó. Ó sì sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ kìíní oṣù kẹfà ọdún yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.